Okay. All right.
Hey, double, double blessing, double, double glory.
Okay.
Orí ọ̀fẹ́ gbẹ̀mí débẹ̀, orí ọ̀fẹ́ gbẹ̀mí débẹ̀. Ṣòtìrí, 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 ṣòtìrí.
Ǹjẹ́ ká tún máa kíra wa káàbọ̀ padà sórí ètò yín, ètò ní ètò àlùbáríkà Ọ̀nà Mi tó máa wá ní iléeṣẹ́ amóhùnmáwòrán Lámúrúdu tó wà lágbègbè Ọjọ́ nílẹ̀ Ìbàdàn. Ká tún máa kíra wa káàbọ̀ padà sórí ètò lọ́jọ́ tòní. Ìbà Ọlọ́run ọba mi Èdùmàrè, ọba akọ́dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba gbanigbani, bàbá mi aláyà gbàǹgbà tí ń sin mọ́ lọ bí ìjà tí ń tún bá mọ́ ṣẹ́gun ìjà. Ẹ káàbọ̀ sórí ètò lọ́jọ́ tòní. Ọ̀nà Mi lètò, ètò lọ́nà mi. Orí ètò yìí la ti ń ṣe àwárí ògo. Orí ètò yìí bákan náà la ti ń gbé àwọn tí wọ́n yan iṣẹ́ kan gbòógì láàyò láti jẹ́ kí àwọn èèyàn kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára wọn, láti ṣàlàyé bí wọ́n ti bẹ̀rẹ̀ àti ibi tí wọ́n bá dé, ìlàkọjá wọn lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn àti bí Ọlọ́run ọba mi Èdùmàrè ṣe bá wọn ṣe tí wọ́n fi di ẹni tí gba ojúmọ́ tí gbogbo ayé ń fẹ́. Ètò yín, ètò ní Ọ̀nà Mi ló tún ṣe bẹ́ẹ̀ tó dé lọ́jọ́ tòní o. Bó ṣe bí ẹkú lé báyìí làkàrà ilé ẹ̀ káàbọ̀ ní tèrò ọ̀nà. Olúwaṣeun Adérọ̀mọ́lá yín náà rèé o. Àràbà dáńbí ó wù ú, erin fọlámí, ọmọ erin tí ń fọlá yagi. Lórí ètò lọ́jọ́ tòní, ṣé ti mọ̀ wípé ìkànnì amóhùnmáwòrán Lámúrúdu, àwa kì í bá wọn hèèrà débi tí àwọn èyí tí ò lọ́mọ nú. Ẹja ńlá nìwọ̀ mi ló ṣe bẹ́ẹ̀ tó tún gbé wá lọ́jọ́ tòní. Ẹni tí àjọ wá sórí ètò lọ́jọ́ tòní, ẹni tí gbogbo ayé mọ̀ ni. Yorùbá ní ohùn là mọ́ fàfà, ìdí igi là ti bá. Tó bá tó àkókò, àlejò wa yóò darapọ̀ mọ́ wa nínú kùlú àyín. Bàálù tí ó lọ gbàlejò mi wá, ó ti lọ sí pápákọ̀ òfurufú láti lọ gbé wá. Ṣùgbọ́n kí àlejò mi tó dé, ẹ já bára wa sọ ọ̀rọ̀ ìyànjú ní ìṣẹ́jú ráńpẹ́. Ọ̀rọ̀ ìyànjú lọ́jọ́ tòní ni ká pè ní akitiyan. Akitiyan. Iṣẹ́ wo lo yàn láàyò? Bó lo ṣe ń ṣe akitiyan rẹ sí? Ọ̀nà wo nìwọ náà ń gbà láti jẹ́ èèyàn níbi iṣẹ́ tó yàn láàyò? Ọ̀nà wo lò ń gbà láti jẹ́ èèyàn níbi iṣẹ́ òòjọ́ rẹ? Ìdojúkọ wo lò ń rí nínú iṣẹ́ òòjọ́ rẹ tó yàn láàyò tó o fẹ́ fi ṣe bẹ́ẹ̀ wípé ah, ó tó gẹ́, jẹ́ n wá nǹkan míì ṣe? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni màá tún bá ẹ̀yin tẹ́ jẹ́ òbí wa lọ́ọ̀dẹ̀ sọ̀rọ̀. Ẹ̀bùn wo lọmọ yín ní? Ẹ̀bùn wo lọmọ yín ní? Akitiyan wo lẹ̀ ń ṣe lórí ẹ̀bùn tọmọ yín ní láti lè wúlò? Ẹ̀bùn tí ọmọ rẹ ní, òun lọmọ ẹlòmíì ní, tí ìyá gbárùkù tí tọmọ sì ṣe bẹ́ẹ̀ tó fi iṣẹ́ náà ṣe, tó ṣe iṣẹ́ náà láṣeyọrí. Ẹ̀bùn wo lọmọ rẹ ní? Òótọ́ ló dáa kọ́mọ kàwé. Òótọ́ ló dáa kọ́mọ ṣe iṣẹ́, kó kàwé, kó ṣiṣẹ́. Ṣùgbọ́n gbogbo ọmọ kọ́ ló lè kàwé. Ṣùgbọ́n ó dáa ká gba ọmọ níyànjú pé ka ìwé rẹ, tó bá tiẹ̀ lẹ́bùn, ká gbà á níyànjú pé ka ìwé mọ́ kí ẹ̀bùn rẹ kó tún lè gbé ọ dé ìpele tó ga. Ṣùgbọ́n ẹ̀bùn tọmọ bá ní, kò yẹ ká mọ̀ sọ pé orin lọmọ ẹ mọ̀ kọ, mi ò fẹ́ ó kọrin. Adániwáyé tó fún ní ẹ̀bùn orin, ó mọ ìdí pàtàkì tó fi fún ní ẹ̀bùn orin. Àbí ọ̀rọ̀ lọmọ rẹ mọ̀ ọ́n sọ? Adániwáyé tó fún ní ẹ̀bùn ọ̀rọ̀ sísọ, ó ní ìdí kan pàtàkì tọ́ba mi Èdùmàrè tó fi fi ẹ̀bùn ṣèkẹ́ fún. Gbogbo ẹ̀bùn tí a bá ti kíyèsí wípé ọmọ wa ní, ẹ jẹ́ ká ṣe akitiyan láti tọ́ ọmọ náà sọ́nà lórí ẹ̀bùn náà kó lè tó jẹ. Orí ìkànnì amóhùnmáwòrán Lámúrúdu TV, ètò tó máa ń wáyé tí a pe àkọlé rẹ̀ ní Ọ̀nà Mi, tí ń ṣe àwárí ẹ̀bùn La ti ń ṣèrànwọ́ fún àwọn tí ó ní ẹ̀bùn kan àbí ìkejì kí ẹ̀bùn wọn kó lè tó wọn jẹ. Ṣókí lọbẹ̀ oge o, kì í dùn púpọ̀. Olúwaṣeun Adérọ̀mọ́lá yín náà rèé o. Ká máa kọjá lọ sí abala tá a ti ń gba àlejò lórí ètò yìí. Ǹjẹ́ kí àlejò wa tó wọlé, ká ṣe bẹ́ẹ̀ ká sáré dójú ọjà. Tá a bá dé láti ojú ọjà, ká wá máa tẹ̀síwájú. Ẹ káàbọ̀.
Jẹ́kọ̀mọ̀, jẹ́kọ̀mọ̀, jẹ́kọ̀mọ̀. Jẹ́kọ̀mọ̀, jẹ́kọ̀mọ̀, jẹ́kọ̀mọ̀. Kódà ó yẹ kó jọ. Kódà ó yẹ kó jọ.
Ǹjẹ́ ká tún máa kíra wa káàbọ̀ padà látòjú ọjà. Ìkànnì amóhùnmáwòrán Lámúrúdù tẹlifíṣọ̀n, ẹ ti mọ̀ wípé ọmọ alájẹ ni wá, àwa àní bá wọn ṣòwò ká má jèrè. Mo sọ fún yín ní ẹ̀kọ́ ká tó lọ sójú ọjà, mo ní ìkànnì amóhùnmáwòrán Lámúrúdù, àwa ò kì í bá wọn han èèrà débi tí a mọ̀ mú yìí tí ò lọ́mọ́nú. Ó sọ fún yín wípé àlejò wa tí ń bọ̀ wá lórí ètò lọ́jọ́ tòní, gbajúgbajà òǹkọrin ni wọ́n, ẹni tí gbajúmọ̀ ni wọ́n. Ah, ògo pọ̀, ẹ̀bùn pọ̀. Yorùbá ní ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ̀tá. Ìyá wa, wọ́n ní orúkọ ọmọ nìjánu ọmọ. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé. Ẹ jẹ́ kí àwọn aráalé, ẹ jẹ́ kí wọ́n dá yín mọ̀.
Orúkọ tèmi ni Rhoda Emmanuel.
Rhoda Emmanuel. Ìyá wa Evangelist Rhoda Emmanuel, ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa.
Ẹ ṣé sà.
Ẹ jẹ́ káyé tí ẹ mọ̀ yín kí wọ́n fi mọ irú iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́wọ́.
Mo kí gbogbo ẹ̀yin ará lé o. Iṣẹ́ tèmi ń ṣe ni olórin ẹ̀mí, mo máa ń kọrin láti gbé ògo Ọlọ́run ga. So iṣẹ́ tí mò ń ṣe nìyẹn.
Ó dáa, ẹ máa ń kọ orin láti gbé ògo Ọlọ́run ga.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ní ìwọ̀nba ìṣẹ́jú péréte, ẹ jẹ́ kí àwọn ará ayé, àwọn tó mọ̀ yín, wọ́n wò yín. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé wọ́n gbọ́ orúkọ náà ni wọ́n ti dà mọ̀. Níwọ̀nba ìṣẹ́jú ráńpẹ́, iyọ̀ tó wà nínú ọbẹ̀, ẹ bá wa fún àwọn ará ilé ní díẹ̀. Ẹ fún wọn lákapẹ́là bí àṣà ilé ìbò.
Mojúbà Ọlọ́run ọba àwọn ọba.
Kábíyèsí bàbá.
Àtọ́bàjáyé o.
Oh.
Elétí gbẹ́bẹ̀gbàròyé. Ọlọ́run tó ju àwọn ọlọ́run lọ. Kábíyèsí o, Ọlọ́run àwọn ọlọ́run. Àdúpẹ́ lọ́wọ́ rẹ, ọba tó mú kí Ọlọ́run, ọba tó mú kí ó ṣeé ṣe fún wa láti wà láyé, láti wà láàyè.
Kábíyèsí bàbá.
Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹ̀, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ọba tó mú kágígbé eléra ká máa là á já. Ọ̀pọ̀ ló rìn lórí ilẹ̀ tí ń yọ tó ń ṣubú. Ọba tó mú kó rìn lórí ilẹ̀ tí ń yọ ká tún dìde. Agbóṣùbà fún Ọlọ́run àwọn ọlọ́run.
Kábíyèsí bàbá.
Gbìngbìn ni kìyàn wúwo má ṣe gbé. Ìwọ làlágbádá iná. Bàbá mímọ́ Elédùmarè. Mo yìn Olúwa. Orin hallelujah làwọn áńgẹ́lì ń kọ lọ́run. Mo ké hallelujah o. Ìyí tó wó ní Jẹ́ríkò lulẹ̀. Ó rí àwọn áńgẹ́lì lọ́run tí wọ́n ń kọ mímọ́, mímọ́, mímọ́.
Mímọ́, mímọ́.
Ajagunmólú, ọba mi aláàfin àjọbọ, aláàfin òtítọ́, àwíṣe àfọ̀ṣẹ, ìwọ lọba tí ń pẹ́ kó wá tí ń wà, ọba tí ń pẹ́ kó lọ tí ń lọ, ọba tí ń pẹ́ kó tàn tí ń tàn, ọba tí ń pẹ́ kó kù tí ń kù fún ènìyàn, olùbániṣe, olúgbòhùn nínú àwọn ọ̀run, ọba ajúnilọ.
Kábíyèsí bàbá.
Tí n bá ní ṣe tẹ́ni, ọba mi àkúrìrìrìrìrìrìrì, àkúrìrì rìrì rìrì. Ẹ kọrin hallelujah.
Hallelujah.
Hallelujah o. Lówó ní Jẹ́ríkò lulẹ̀. Ó rí àwọn áńgẹ́lì lọ́run tí wọ́n ń kọ mímọ́.
Ah!
Mímọ́, mímọ́.
Ẹ jẹ́ á padà sórí ètò. Bí ẹ ti ń mú lọ, ah! Ẹ̀mí o, ó fẹ́ mọ́ gbé mi, ó fẹ́ mọ́ rìn mí jàkí. Ṣé ní ṣe ń bí kẹ́ mọ́ dákẹ́? Mo mọ̀ bí tí ń ṣe mí náà ní ṣàwọn ará ilé. Ẹnjìníà gan wò pé, ah! Nǹkan ju nǹkan lọ, nǹkan ju nǹkan lọ, nǹkan ju nǹkan lọ. Ah! Ìyá wa Rhoda, Ọlọ́run mọ̀ fún yín kọ.
Àmín.
Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àmín.
Ìmísí náà kò ní parẹ́.
Àmín.
Ìyá wa Rhoda, ǹjẹ́ ẹ ní àǹfààní láti lọ sí ilé ìwé?
Bẹ́ẹ̀ni, mo lọ sí ilé ìwé màámi, ìyá mi olórin ẹ̀mí nì, èyí tí àwa ènìyàn mọ̀, Màmá Bọ́lá Àrẹ.
Ah! Àwọn ìyá nù.
Màmá Bọ́lá Àrẹ. Ilé ìwé wọn ni mo lọ.
Kọ́lọ́run jẹ́ Kẹ́mi ìyá ogun.
Àmín.
Ilé ìwé wọn lẹ lọ ní alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni, rárá.
Okay.
Ní alákọ̀ọ́bẹ̀rẹ̀ kọ́.
Mo fẹ́ kẹ́ gbé sísẹ̀ǹtẹ̀lé, sísẹ̀ǹtẹ̀lé kó tó di bí ìrìnàjò ṣe wọnú iṣẹ́ orin.
Iṣẹ́ orin. Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi, Ekiti State ni mo ti bẹ̀rẹ̀.
Ah.
Ni mo ti lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ibẹ̀ náà ni mo ti lọ secondary school. So mo tún wá lọ sí institution náà ní Èkìtì.
Ah! Ẹ̀yin àti Èkìtì, ẹ jọ mú nǹkan lẹ̀, ẹ jọ mú nǹkan lẹ̀. Ìyá wa, bó o ní ìrìnàjò orin ṣe bẹ̀rẹ̀?
Ah! Ìrìnàjò orin, Ọlọ́run pè mí ni torí ìdílé abọ̀rìṣà lèmi ti kúrò.
Kábíyèsí Olódùmarè.
Ọlọ́run pè mí, mọ̀ ń pa ọ Kristi, mi mọ̀ ń pa nǹkan kan.
Kábíyèsí Olódùmarè.
Ṣùgbọ́n Ọlọ́run kan pè mí ni. Ìgbà tí Ọlọ́run dẹ̀ pè mí, bó ṣe bí mi, èmi mọ̀ pé màá kọrin gan. Mi mọ̀ pé mo lè máa kọrin. Bó ṣe pè mí báyìí láti ojú àlá ni mo ti gba ìmísí yẹn.
Ojú àlá lẹ ti gba ìmísí. Kò kí ń ṣe pé bóyá ìyá yín ló ń kọ orin.
Bẹ́ẹ̀ni, láti ojú àlá. Rárá, ìyá mi ò kọrin, bàbá mi ò kọrin.
Bàbá yín náà ò sì kọ orin.
Kò sí tó ń kọrin nínú wọn.
Ah! Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè. Ẹ kọ́ṣẹ́ lábẹ́ ẹnì kankan.
Ìgbà tí mo wá gba ìpè yẹn, mo wá lọ sí school Màmá Bọ́lá Àrẹ.
Màmá Bọ́lá Àrẹ láti lọ kọ́ ń pa orin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, láti lọ kọ́ ń pa orin.
Tá bá wá ní ká wò ó, ó tó bí ọdún mélòó tẹ tí ń bá iṣẹ́ orin bọ̀?
Ah! Tá bá ní ká wò báyìí, á ti tó ọdún 8.
Ah! Ilẹ̀ ti ta sí, ilẹ̀ ti ta sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣeun. Ìhà wo ni àwọn daddy wa nílé? Ìhà wo ni wọ́n kọ sí?
Ah! Inú wọn dùn sí náà ni. Inú wọn dùn sí torí, gẹ́gẹ́ bí àwọn daddy wa nílé, wọ́n mọ ibi tí mo ti jáde, wọ́n mọ background. Wọ́n mọ̀ pé láti ìdílé abọ̀rìṣà ni. So ẹni tí Ọlọ́run tó wá láti ìdílé abọ̀rìṣà tí Ọlọ́run wá gbà báyẹn, so ó jẹ́ nǹkan ìdùnnú fún wọn.
Ó jẹ́ nǹkan ìwúrí fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bó wà ní iṣẹ́ orin, bó ni ó ṣe palẹ̀ lára?
Ah! Ọlọ́run bá wa dá sí.
Ọlọ́run bá wa dá sí.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun. Ẹ̀yin bá mi nílé, òun lẹ ń gbọ́ láti ẹnu ìyá wa Rhoda. Ọ̀rọ̀ yín dàbí iná ni, ọ̀rọ̀ ọkọ yín wá dàbí atẹ́gùn. So tí iná bá ti rí atẹ́gùn, iná á jó dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ti ní alábàárìn tó dáa, ó máa ń jẹ́ kí ìrìnàjò ẹ̀dá, ó máa ń jẹ́ kó yá, ó máa ń jẹ́ kó yá, ó máa ń jẹ́ kó yá.
Ó yá, bẹ́ẹ̀ni.
Tá bá wá ní ká bí méní méjì, ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbé àwo orin kankan jáde?
Ah! Mo ti ṣe àwo orin kan torúkọ ẹ̀ ń jẹ́ Àrà Ńlá.
Àrà ńlá
Bẹ́ẹ̀ni, Ọlọ́run alára ńlá tó ń fa ayé èèyàn dára, téèyàn ò lérò.
tó ń fa ayé èèyàn dára. Nínú àwo orin tẹ gbé jáde, Àrà ńlá yẹn, ẹ jẹ́ kí àwọn ará ilé kí wọ́n gbọ́ láàárín ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àtóbi jùlọ. Mo dúpẹ́ lọ́wọ́ àtófaratì bí òkè ó tẹ́wọ́ gbọpẹ́. Àrà ńlá, oníṣẹ́ àrà ni, ológo dídán, oníṣẹ́ ìyanu. Àrà ńlá, oníṣẹ́ àrà ni, ológo dídán, oníṣẹ́ ìyanu. Jésù Kristi fàyè mi dára, àrà
Ọlọ́run ọba mi Èdùmàrè ó mọ̀ fi ayé wa dá.
Àmín.
Kí ló bá ìmísí orin Àrà Ńlá wá?
Ah, lọ́jọ́ yẹn mò ń gbàdúrà ni. Mò ń gbàdúrà ní ìmísí yẹn dẹ̀ ń wá.
Ìmísí yẹn ń wá.
Bẹ́ẹ̀ ni bí mo ṣe ń gbàdúrà.
Ọlọ́run ọba mi, ọba àrà, Ọlọ́run máa fa ayé wa dára.
Àmín.
Tí àwọn èèyàn bá wá fẹ́ rí orin Àrà Ńlá yìí, bó wọ́n ṣe lè rí?
Ó wà lórí Audiomack.
Audiomack.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni kí wọ́n ṣe wà lórí Audiomack?
Rhoda Emmanuel.
Rhoda Emmanuel.
Tọ́ bá ti search fún Rhoda Emmanuel, wọ́n máa rí bẹ́ẹ̀.
Rhoda Emmanuel.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa rí Àrà Ńlá.
Àrà Ńlá bẹ́ẹ̀.
Ó dáa, ìyá wa Rhoda Emmanuel, bí tí wọ́n bá fẹ́ pè yín sí òde pé ẹ wá bá wa ṣe gbá, ẹ wá bá wa ṣàwó, bí àwọn eré wo lẹ máa ń gbà, bí àwọn òde wo lẹ máa ń lọ, bí irú àwọn ibo lẹ ti ń ní àǹfààní láti kọ orin?
Ah, gbogbo ibi tó bá ti jẹ́ òde ṣíṣe dáadáa gẹ́gẹ́ bí ilé Ọlọ́run, a máa ń lọ bẹ̀. Ilé Ọlọ́run tí crusade bá wà, a máa lọ. Naming ceremony, wedding ceremony, burial ceremony. So gbogbo ẹ̀ tó bá invite wa, a máa lọ.
O kò ń ṣe pé bóyá ilé ìjọsìn nìkan lẹ bá
A kì í ṣe ilé ìjọsìn nìkan, gbogbo ibi tí òde bá ti wà.
Tó bá ti dóde eré.
Ní dáadáa, bẹ́ẹ̀ ni, òde eré.
Bóyá ẹ ń fẹ́ ṣe ìyàwó.
Bẹ́ẹ̀ ni, ṣègbéyàwó.
Ó fẹ́ sin ọmọ lọlé ọkọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ ṣe ìkómọ jáde.
Ẹ fẹ́ ṣòkú àgbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ kó ọmọ jáde.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó dáa. Ẹnjíníà, tí ìyá tibí tó bá ti jẹ́rù, ṣé tibítibí ṣé kò gun pápọ̀?
Ah, kò gun pa, kò gun pa rárá, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣeun. Bó wá làwọn èèyàn ṣe lè rí yín bá pàdé? Tó bá jẹ́ pé bóyá wọ́n ní òde tí wọ́n fẹ́ pè yín sí, báwo làwọn èèyàn ṣe ń rìn tí wọ́n fi ń rí yín pè?
Wọ́n lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín jáde, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́.
081 39 35 11 94.
Bẹ́ẹ̀ ṣe pé òun, ẹ pè ní pé àwọn ilé ìbò, ẹ wá pè ń pè tiwantiwa kẹ́ ẹ wá fi ara balẹ̀, ẹ pè, ẹ jẹ́ ká yé gbọ́ sílẹ̀ kan náà.
081 39 35 11 94.
94. Tó bá wá fẹ́ kàn sí yín lórí ẹ̀rọ ayélujára ńkọ́? Bí Facebook ní àbí ẹ̀yin ò ẹ ṣe ti yín
Mo wà lórí Facebook, Rhoda Emmanuel lórúkọ.
Rhoda Emmanuel náà ni.
Bẹ́ẹ̀ ni, Rhoda Emmanuel náà ni.
Ó dáa, àdúpẹ́ fọlọ́run. Tá bá wá ní ká wo láti bí ọdún 8 tẹ́ ti ń bá ìrìn àjò orin bọ̀, ọjọ́ wo nínú yín dùn jù nínú iṣẹ́ orin tẹ́ yàn láàyò?
Ah, ọjọ́ tínú mi dùn jù nínú iṣẹ́ orin tí mo yàn láàyò, ó ní ọjọ́ tí mo ṣe ayẹyẹ kan tọ́lọ́run dẹ̀ dá mi láre nínú ayẹyẹ.
Tọ́lọ́run dá yín láre.
Bẹ́ẹ̀ni.
Ó pé torí iṣẹ́ tẹ́ gbé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Inú yín wá dùn.
Bẹ́ẹ̀ni.
Yorùbá wá ní kò sí bí sánmọ̀ ó ti funfun tó, àwọn dúdú kankan kankan ó máa ń yọjú. Ọjọ́ wo lẹ rí ìpèníjà tó fẹ́ ba ọkàn yín jẹ́ tẹ́ fi ń wò pé àbí ṣé kí n fi iṣẹ́ lẹ̀ àbí ṣọ́lọ́run ò pè mí mọ́ ni?
Ah, nínú iṣẹ́ orin yìí ìpèníjà pọ̀, mélòó la fẹ́ kà? A lè sọ tán.
Ẹ ṣáà wò.
Ah, ìpèníjà pọ̀. Ṣọ́jọ́ tí mo fẹ́ ṣe album ni, ibi tí mo rìn gan, oríṣiríṣi ìpèníjà ló wà nínú iṣẹ́ yìí. Oríṣiríṣi ìpèníjà láti kojú, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyá wa, a ti ṣe alábàápàdé àwọn tí wọ́n ṣe irú iṣẹ́ yìí náà, tí wọ́n jẹ́ obìnrin gẹ́gẹ́ bíi tiyín. Ẹlòmíì á ní wípé, kí òun tó wọ studio àbí a fẹ́ ṣe promotion, a ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn làwọn máa ń ṣalábàápàdé wípé, ó dìgbà tó bá mẹ́yìn lẹ̀ o kí a tó lè ṣe nǹkan bẹ́ẹ̀ fẹ́. Ǹjẹ́ ẹ ti rí irú ìdojúkọ yẹn rí?
Ah, èmi ò rí irú ìdojúkọ yẹn rí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ yẹn, mo dúpẹ́ Fún ọ̀dọ̀ ìyá tí a gbà kọjá, ìyẹn Màmá Bọ́lá rẹ̀.
Màmá Bọ́lá
Torí ìyá yẹn, ìyá dáadáa ni. Ìyá yẹn ti kọ́ wa lọ́pọ̀lọpọ̀ nǹkan nípa irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó bá wà. Ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, a lè fọ́ létí ní tí ìyá sọ ni.
Kẹ́ múná létí ẹ̀.
Wọ́n ní ká múná létí ẹ̀ ní, ṣùgbọ́n èmi ò rí rí.
káwọn ará ayé kan wá bá yín dá sí i. Ohun tí ó dáa púpọ̀ ni. Òun la máa ń sọ fún ẹ̀yin ọ̀dọ́ tí ẹ bá yan iṣẹ́ kan láàyò ní generation tí a wà yìí. Ó máa ń da kéèyàn rí aṣáájú gidi láti tọ́ni sí ọ̀nà pé báyìí la ṣe ń rìn, báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń rìn, báyìí ni a ṣe ń ṣe. Mummy wa Rhoda Emmanuel, tí a bá rí àwọn ọmọ tó ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, kí ni àwọn ìmọ̀ràn wo lẹ lè gbà wọ́n?
Yes, sir. Ìmọ̀ràn tí mo máa gbà wọ́n ni pé kán máa farabalẹ̀.
Ìfarabalẹ̀.
Bẹ́ẹ̀ni. Kán máa farabalẹ̀. Then kán má máa rò wípé gbogbo ẹ̀ kó ṣáà ṣe wìrì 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 wìrì. Ṣùgbọ́n tó bá farabalẹ̀, kán gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run.
Ní ìmísí.
Kọ́lọ́run fúnra rẹ̀ kó mí sí wọn. Kán má wò pé dandan mo gbọ́dọ̀ gbégbá bí ẹni ṣe ṣe, èmi náà gbọ́dọ̀ ṣe tèmi bẹ́ẹ̀, torí ìpè tọ́lọ́run pé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ̀hẹ́n, tí èèyàn bá sọ pé bí Táíwò ṣe ṣe tiẹ̀ ní Kẹ́hìndé ṣe fẹ́ ṣe tiẹ̀, ó lè má jẹ́ ọ̀nà tọ́lọ́run pè sí nìyẹn. So nǹkan tọ́lọ́run gbélé, nǹkan wọn kàn farabalẹ̀ láti mọ nǹkan tọ́lọ́run gbélé wọn lọ́wọ́, kán dẹ̀ ṣiṣẹ́ tọ̀.
Kí wọ́n fi ara balẹ̀ láti mọ̀ bóyá ọ̀nà A ni Táyé gbà, bóyá ọ̀nà B lọ́lọ́run fẹ́ gbé tiẹ̀ gbà.
Gbé titi ẹ̀ gbà.
Ọlọ́run, ẹni tọ́lọ́run pè sórí MTN line tó fẹ́ farawé ẹni tọ́lọ́run pè sórí Glo line, kò lè jọra wọn. Ó dáa. Ẹ̀yin ará ilé, abala fẹsẹ̀ rajó la fẹ́ ṣe bẹ́ẹ̀, la fẹ́ kọjá lọ. Ṣùgbọ́n ká tó kọjá lọ, ẹ jẹ́ á sáré dé ojú ọjà. Tá a bá dójú ọjà, kí àlejò wa ká bá wa fi ẹsẹ̀ rajó fẹ̀yìn ará ilé gẹ́gẹ́ bí iṣẹ́ wọn tí wọ́n gbé lọ́wọ́. À ń bọ̀.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Síwájú.
Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Ọlọ́run bàbá, mo dúpẹ́.
Ọpẹ́ ńlá o.
Ọlọ́run bàbá, mo dúpẹ́. Ọlọ́run ọmọ, mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Ọlọ́run bàbá, mo dúpẹ́.
Ọlọ́run bàbá,
Mo dúpẹ́.
Ọpẹ́ ńlá o.
Ọlọ́run ọmọ, mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Ọlọ́run bàbá, mo dúpẹ́.
Ee, ee, ah, ee, ah. Ẹ wo Jésù nínú ayé mi.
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 Ó ń gbọ́ àdúrà.
Ẹ ṣeun. Ah, ǹjẹ́ ká máa kíra wa káàbọ̀ padà sórí ètò láti abala fẹsẹ̀ rajó. Ẹ̀yin ará ilé, ṣe rí pé àtàtò ìyọ́dún àlejò wa, wọ́n rí lè kó ijó wa ni wọ́n kójó wa lọ́pọ̀lọpọ̀. Mọ́mì wa Evangelist Àrà, Àrà ńlá àbí?
Bẹ́ẹ̀ ni, Àrà ńlá.
Ṣé ẹ̀yin ìgbà tẹ́ ẹ kọ́ iṣẹ́ orin ẹ tún lọ kọ́ ijó lọ́tọ̀?
Ah, mi ò kọ́ ijó rárá.
Ah, èyí tẹ́ wá ń ra bí òkòtó, tẹ́ ń ra bí òkòtó, tẹ́ ń ra bí òkòtó, ó kọjá ẹni téèyàn ń fi ẹnu sọ. Ah, lórí ètò yín, ètò ní Ọ̀nà Mi, My Way, òun ló ṣe bẹ́ẹ̀ tó fẹ́ lọ ti ẹnu bọ odò. Ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ṣítí àti bí àlejò wa bí wọ́n ṣe làkalẹ̀, bí wọ́n ṣe pìyàmọ́ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run pè wọ́n, ṣùgbọ́n wọ́n wá dúró lórí pé ìpè tọ́lọ́run pè àwọn nìkan, wọ́n tún lọ fi ẹ̀kọ́, wọ́n lọ fi ẹ̀kọ́ kún, wọ́n lọ fi ìmọ̀ kún ìmọ̀, wọ́n lọ fi ìmọ̀ kún ìpè lọ́dọ̀ ẹni tí wọ́n mọ̀ wípé iṣẹ́ tí àwọn fẹ́ yàn láàyò, òun tàn ti ṣe, ó ti ṣe là, ó ti ṣe tó fi di ẹni gbajúmọ̀ lọ́dọ̀ ìyá wa, màmá evangelist wa, màmá wa dáadáa, kọ́lọ́run lọ́ra ẹ̀mí màmá, màmá Bọ́lá rẹ̀.
Àmín.
Màmá ti tọ́ wọn sọ́nà kí wọ́n má bàa ṣi ẹsẹ̀ gbé. Wọ́n ní tí ọjọ́ tí ó bá fẹ́ wá pé èèyàn kan sọ tí ò yẹ kó sọ, wọ́n ní màmá ní kí àwọn fi ìgbájú ìfọ́nu kí wọ́n fi há. Ìyẹn náà pè ní factory reset, kí wọ́n tún ọpọlọ orí rẹ̀, kí wọ́n tún tò. Mo ní ẹ̀bùn nìkan kò tó.
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹ̀bùn nìkan kò tó. Téèyàn bá ní ẹ̀bùn, kéèyàn tún lọ wá ìmọ̀, kó lọ wá ẹ̀kọ́ kún lọ́dọ̀ ẹni tó ti ṣe iṣẹ́ náà, tó ti ṣe, tó ti làmìlaka, nítorí ìdojúkọ tiwọn, ibi táwọn ti já sí kòtò, wọ́n á lè fi pẹ́ sí àkíyèsí pé ìgbà táwa ń ṣe, ibi báyìí la ti ṣubú, a ò ní fẹ́ kó ṣubú bẹ́ẹ̀. Ìyá wa, a dúpẹ́ tí a pè yín, tí ẹ jẹ́ wa. Ó dá mi lójú pé tá bá tún fẹ́ pè yín lọ́jọ́ mi, ẹ máa tún dá wa lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa tún dá wa lóhùn. Ó dà, ẹ bá wa kí àwọn ará ilé, ẹ bá wa dágbére lórí ètò.
Gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ètò yìí, mo kí yín o, tí yín ò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run.
Àbá mi.
Lágbára Ọlọ́run, ohun rere gbogbo tí ẹ ní, Ọlọ́run á máa bá yín mójútó.
Bá mi.
Ohun tó ń mí nínú nǹkan yín àti ohun tí ò mí, ẹ ní pẹ̀dín o.
Àmín.
Láṣẹ Ọlọ́run.
Àmín. Ẹ̀yin ará ilé, kì í dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge. Ètò Ọ̀nà Mi ló tún ń ṣe bẹ́ẹ̀ tó ń tẹnubodò lọ́jọ́ tòní. Tó bá tún di ní ọjọ́ mẹ́jọ, láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè, ká tún jọ pàdé lórí àkọ̀tun ètò Ọ̀nà Mi pẹ̀lú àwọn ẹni gbajúmọ̀ àti ohun tí wọ́n gbé lọ́wọ́, iṣẹ́ wọn tí wọ́n yàn láàyò. À ń lọ lọ́jọ́ tòní, a fi Ọlọ́run ọba mi Èdùmàrè, a fi síwájú, a tún fi Ọlọ́run ọba mi Èdùmàrè, a tún fi kẹ́yìn gbogbo ohun tí a ṣe lọ́jọ́ tòní. À ń lọ ká má lọ ìlú ẹja tó dágbére tí ò dá sàlẹ̀ omi, ká má lọ ìlú kọ̀ǹkọ̀ tó dágbére tí ò dé sàlẹ̀ odò. Aburú Kò ní ṣe àwa tá a wà ń bí, aburú kò ní ṣe ẹ̀yin tẹ́ wà ń lé, aburú ò ní ṣe gbogbo etí tó ń gbọ́ wa. Olúwaṣeun Adérọ̀mọ́lá yín náà rèé o, àràbà dáńbí òwe ní Fọlámi, ọmọ ẹni tí ń fọláyàgì, ọmọ bàbá tí ń já níṣẹ́rẹ́ lọ́tún Èkìtì. Ǹjẹ́ mo sign out lọ́jọ́ tòní, ká tún fi ire àti ayọ̀ àti ìdùnnú ká tún fi pàdé tó bá di ní ọjọ́ 8. Tó bá lóhunkóhun tẹ́ fẹ́ bá mi sọ lẹ́yìn ètò, ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08032301739, 08032301739. Adágbére lọ́jọ́ tòní, ǹjẹ́ ká tún pàdé tó bá di lọ́jọ́ 8. Ó dàbọ̀.